Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan pàtàkì kọ́ látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ lórí ìlera wa. Àlàáfíà wa, ìlera wa ò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Kí á dẹ̀ rí pé à ń sá bólógún ṣe ní kásá kó ba lè rí bó ṣe ń rí. Kí á rí pé à ń yọjú sí dókítà náà lóòrèkóòrè láti máa ṣe àyẹ̀wò ara wa. Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. A ti wá wà ní abala tó gbẹ̀yìn tó lé ní abala bó ṣe ń lọ. Abala tá ti máa ń gbàlejò, tá dẹ̀ máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí. Táwa lẹni tí mò ń sọ, àwọn náà ni arábìnrin Olúwafẹ́rànmi Òní. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́ lù lẹ́ni? Òun náà ni àwọn ìdí tí ìyàwó kò fi ń bọ̀wọ̀ fún àwọn ọkọ mọ́. Ṣe rí àkòrí tòwúrọ̀ yìí, a rí pé àkòrí tó lágbára ni tó dẹ̀ milẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, àwọn baálé ló ní láti gbọ́ àwọn ìdí pàtàkì tí irú nǹkan bẹ́ẹ̀ tó fi ń wáyé nínú ilé. A dẹ̀ wá rọ àwọn ìyá wa náà kan fetí balẹ̀ pẹ̀lú wa, kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí ẹ gbọ́ kókó àwọn nǹkan tí ó ń ṣokùnfà àwọn nǹkan wọ̀nyí àti àwọn ọ̀nà àbáyọ sí nínú ilé. Àlejò wa máa bá wa pẹ̀kẹ́lù tí wọ́n á dẹ̀ yànnàná gbogbo ẹ̀ fún wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára.
Yes, sir. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ ma.
Ṣé rí, àkòrí yìí ó jẹ́ àkòrí tó lágbára púpọ̀ tó jẹ́ pé ọkọ á rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀, ìyàwó á rí ẹ̀kọ́ kọ́, pàápàá jùlọ àwọn tó bá dẹ̀ tún wà lójú ọ̀nà náà, àwọn náà á rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Tí a bá wá sọ pé àwọn ìdí tí ìyàwó kò fi bọ̀wọ̀ fún ọkọ mọ́, ìyẹn ni pé wọ́n ti ń bọ̀wọ̀ fún wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan kan ló ṣe bí nǹkan kan tó fi di pé wọn ò bọ̀wọ̀ fún wọn mọ́. Kí wá ní àwọn nǹkan tó tiẹ̀ wá lè ṣokùnfà àbí irú àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ tí irú ẹ̀ fi lè wáyé?
Yes, sir. Ẹ ṣeun sir. A rí wípé nínú àkórí yẹn, ó fi hàn wípé nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ ara wọn, wọ́n bọ̀wọ̀ fúnra wọn.
bẹ̀rẹ̀
So ìyẹn ni pé ó wá dé ìkóríta kan, àyípadà míì ó ṣẹlẹ̀, ó di wípé obìnrin tí ó ti ń bọ̀wọ̀ fún mi tẹ́lẹ̀ kò bọ̀wọ̀ fún mi mọ́. Definitely a lè sọ wípé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ tó yẹ pé kò kí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tó ti wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ńsìn, tí ò dẹ̀ bá obìnrin yẹn lára mu, òun ló ṣokùnfà kí ó bẹ̀rẹ̀ sí ní máa wu àwọn ìwà kan. So a lè sọ wípé lára àwọn nǹkan tó ń fà á gangan, àkọ́kọ́ ni wípé ọkùnrin tó bá ti máa gbé obìnrin sílé, olórí àmọ̀ràn tá lè kọ́kọ́ gbarú ẹni bẹ́ẹ̀ ni wípé kó ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Torí obìnrin jẹ́ ohun ẹlẹgẹ́ ní Bíbélì pè wọ́n bẹ́ẹ̀, wọ́n ní ọgbọ́n ju bí ọkùnrin gan ti lérò lọ. So ọkùnrin tó bá fẹ́ bá àwọn obìnrin dòwò pọ̀, òun gangan ó gbúdọ̀ ní ọgbọ́n yẹn ju bí àwọn gan ti ní lọ. So àìní ọgbọ́n yẹn lásán, ìyẹn lè ṣokùnfà pé kóbìnrin wá délé ẹ̀, kó wá di kó bẹ̀rẹ̀ sí ní yí padà, kó bẹ̀rẹ̀ sí ní máa change sí èèyàn. Ara nǹkan tí obìnrin ò dẹ̀ fẹ́ràn ni wípé tó bá ti rí pọ́kọ òun kò ní ọgbọ́n tó tó ọgbọ́n láti fi ṣe ọkọ. Tọkùnrin ò bá ní ọgbọ́n tó tó ọgbọ́n láti fi ṣe ọkọ, automatic access ni obìnrin ò lè respect ẹ̀ mọ́. Àwọn èèyàn fi pé owó ni ó ń jẹ́ kóbìnrin máa respect àwọn, kò kì í ṣe owó. Owó lè pẹ̀lú, but kì í really ṣe owó. Arákùnrin míì tí ò ní owó tó dẹ̀ jẹ́ pé ó ní ọgbọ́n, ó ní nǹkan tí èèyàn fi ń dúró gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ dẹ̀ máa rí àwọn obìnrin yẹn tó máa máa bọ̀wọ̀ fún, tó máa máa respect, tó máa máa pọ́nlé. Ìyẹn ni wípé ọgbọ́n gangan gangan ó jẹ́ ìpìlẹ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí. So tọkùnrin bá lack ọgbọ́n, ìmọ̀ àti òye, kò lè handle obìnrin. Ẹlẹ́ẹ̀kejì ni wípé obìnrin wọn ò fẹ́ wà l'under ọkùnrin tí ò tó ọkùnrin ṣe. Mo ń sọ eléyìí sí àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ní mission fún life wọn. Àwọn obìnrin míì wà, wọ́n kàn mọ̀ pé àwọn ṣáà ń jí, wọ́n ń sùn, wọ́n kọ́ ṣáà ti jẹun, kọ́ ṣáà ti mu, ó ti tọ́, kọ́ dẹ̀ ti wọṣọ. Life oníkálukú ọ̀tọ̀. But fún àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ní mission fún life ara wọn, wọ́n níbi tí wọ́n ń lọ gangan. Irú àwọn èèyàn tó bá rí ọkùnrin yẹn tó wọ́n á fẹ́ tán, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi, wọ́n expect pé ó yẹ kó lè máa ṣe àwọn nǹkan kan tó jẹ́ kó tó ọkùnrin lórí ìdúró tó ò ṣe é. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ a máa jẹ́ kóbìnrin máa look down on ọkùnrin pé kí ló wà lára ẹ̀ tí mo fẹ́ máa respect, kí ni nǹkan tí ó wà nínú ẹ̀ tó fẹ́ máa respect? So ìyẹn lásán ó lè mú ọkùnrin náà kó já wálẹ̀ lójú obìnrin. So ẹlẹ́ẹ̀kẹta ni wípé lórí àwọn ọmọ pàápàá, tọkùnrin ò bá ṣe bí ọkùnrin tó jẹ́ pé ó fi ojúṣe ẹ̀ sílẹ̀, Kò jẹ́ kó jẹ́ obìnrin yẹn ló ń ṣe gbogbo ẹ̀. Kò sígbà tí ó ti sọ fún pé òótọ́ ọkùnrin ń ṣe nìyẹn, automatic access ni ó ti fún, position ni ó ti gbélé lọ́wọ́. Nígbà tí Bíbélì gan sọ pé ọkùnrin kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa ṣètọ́jú obìnrin, kí wọ́n máa fẹ́ràn wọn, tó dẹ̀ ní káwọn obìnrin kí wọ́n máa bọ̀wọ̀ fáwọn ọkùnrin. So automatically ó sọ fún wa wípé méjèèjì ṣiṣẹ́ pọ̀ fúnra ni o. Tẹ́ bá ti jẹ́ kí kan suffer, ìkan ìkejì yẹn náà ò ní work, but tí tìkan bá ti ń work, kò ní wàhálà nú, ìkejì yẹn náà máa work ni. So mo lè sọ pé àwọn ìdí bíi mẹ́ta, ìdí yẹn náà pọ̀ jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ a lè sọ pé àwọn ìdí tó ń fà tó lè jẹ́ kóbìnrin kó máa disrespect ọkọ, tó dẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ń bọ̀wọ̀ fún, ó rí bí ọkọ lórí ara ẹ̀, but all of a sudden kọ́ déédéé rí i pé kò ṣe, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bákan sí.
Ṣẹ́yìn rò pé bóyá àwòkọ́ṣe àwọn obìnrin ilẹ̀ òkèèrè, pàápàá jùlọ bá ṣe máa ń rí gbọ́ tàdé máa ń rí kà ní orí àwọn ẹ̀rọ ayélujára wa, táwọn ìṣesí wọn tí wọ́n sọ pé obìnrin lágbára ju ọkùnrin lọ ní àwọn ilẹ̀ òkèèrè, àwọn nǹkan wọ̀nyí gan tún kún ara nǹkan tí ó fà tí àwọn kan fi ń rí báyìí láyé òde òní? Torí tẹ bá wo àwọn ìgbéyàwó ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ò fẹ́ ṣe irú nǹkan tí àwọn òbí wa ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà ìfaradà táwọn ìyá wa ti faradà, àwọn ọmọbìnrin ìsìn máa ní, "Wo, èmi ò lè máa fọ aṣọ o, kí ló dé tí washing machine tó ṣe wà ńbẹ̀?" Nítòótọ́ náà washing machine wà tí mo dẹ̀ lérò pé tí wọ́n bá rà sílé gan, ó yẹ kó jẹ́ pé ẹ fọwọ́ fọ̀ díẹ̀, ẹ tún fi yẹn náà fọ̀ díẹ̀ náà, kó má jẹ́ pé èèyàn gbàgbé àwọn ìṣe àtàṣà wa náà ni. Wọ́n á wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣe sí tiwọn lọ́hùn tó yẹ pé láti kékeré tiwọn, láti bẹ̀rẹ̀ ayé tiwọn, bóyè wà nìyẹn. Tọ̀dọ̀ tiwa ń bíbà yìí, wọ́n á wí pé ó yẹ káwọn parẹ́ ẹ, wọ́n á wá fi mentality wọn fẹ́ fi máa fi fìyà jẹ ọkọ wọn látàrí pé bí àwọn ṣe ń ṣe lókèrè náà ló yẹ kí àwọn náà ṣe lẹ́tọ̀ọ́ sí bíbà. Iṣẹ́ rò pé ó wà lára àwọn nǹkan tó ń fà á?
Ó lè wà lára ẹ̀, ṣùgbọ́n èmi á fi ìdáhùn sí ìbéèrè yẹn pé tá bá ti kọ́kọ́ fẹ́ fẹ́ yàn gan, tẹ́ fẹ́ jọ wà papọ̀, ṣé bí mo mọ bí mo ṣe tó, mo mọ bí mo ṣe tó, bí mo ṣe fúyẹ́ sí, èèyàn tí n bá ti rí wípé ìgbésí yẹn ò lè balance, there is no point kẹ́ force ẹ̀ mọ́ra, kẹ́ wá jọ fẹ́ra yín sílé, kò lè work náà ni. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń fa irú àwọn nǹkan bí eléyìí. That is, tí communication ò bá ti sí, òun ni mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ nínú answer yẹn pé tí communication yẹn ò bá ti sí tó láti lè máa jẹ́ mọ̀ pé tẹ́ bá jọ jókòó sí ẹ̀yin àtẹ̀yàn tẹ́jọ́ ń jomi ṣẹ́yìn pé under one hour ó pẹ́ jù, ó yẹ kẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe ń ronú, ó yẹ kẹ́ mọ bí ẹni yẹn ṣe ń ṣe. So tẹ́ bá ti mọ̀, automatically irú àwọn obìnrin tó jẹ́ pé à, èmi ò lè fọwọ́ fọṣọ, èmi ò lè fọwọ́ ṣe, á ti fi hàn láti ilẹ̀. So tó bá dẹ̀ ti fi hàn, irú ẹni bẹ́ẹ̀, à, bó tiẹ̀ jẹ́ pé bí pé kékeré ni mo ti ń bẹ̀rẹ̀ o, jẹ́ àjọ faradà kó tó di pé ó dẹ̀ máa di ńlá ńlá, á ti understand. Bọ́lẹ̀ tó bá ti jẹ́ pé kò lè understand, there's no point pé ẹjọ́ ń rìnrìn àjò, torí kò ní work náà ni. Kò ní work náà, ló máa padà dàrú ni.
Ṣé rí ẹ̀yin ọ̀rọ̀ tí ẹ sọ, pàápàá jùlọ àkórí tí à ń sọ̀rọ̀ lé lórí lónìí yìí, mo mọ̀ wípé nígbà tí àwọn ará ilé tí wọ́n bá gbọ́ irú àkórí yìí, wọ́n mọ̀ ní ẹ̀hẹ́n, òótọ́ ni, àwọn òbí wọn bọ̀wọ̀ fún ọkọ mọ́. Olúgbénga náà, òun náà bó ṣe ti rí àkórí, inú ẹ̀ ti dùn pé ó tiẹ̀ ti dá, òun ti ríbi tí ó ti mú mi. Àmọ́ tá a bá sọ pé ká wò ó, tí ò bá nídìí obì ò ń jẹ́ kúmólú. Nígbà tí ẹ̀ ń sọ wípé àwọn ìdí tí ìyàwó tí wọ́n fi bọ̀wọ̀ fún àwọn ọkọ wọn ní èmi ṣe fẹ́ béèrè gangan, torí pé bẹ́yìn tún ṣe ń ro òun kò ń ṣe bẹ́ẹ̀mí ṣe ń rò.
ọkọ wọn mọ́,
Àwọn wo gan ni ọkọ? Torí wípé tá a bá sọ wípé ọkọ, nígbà tí ọkọ míì tí wọ́n ń pera wọn ní ọkọ, nígbà tó bá délé, yóò mú ìyàwó, yóò sọ di bẹ̀m̀bẹ́lù ní ó mọ̀ lù ú. Ṣé irú ẹni tí a kì mọ́lẹ̀ tá a lù mọ́jú, ṣé wá ni yóò tó dìde láàárọ̀ ọjọ́ kejì tí ó bọ̀wọ̀ fún? Àwọn wo gan ni ọkọ tó jẹ́? Torí ó yẹ ká là á káwọn aráalé ó lè bá a mọ̀ wípé ṣé ọkọ ni ó, torí ọkọ ni ó yẹ ká bọ̀wọ̀ fún. Bóyá àwọn yòókù, bóyá ọkọ ni wọ́n ni wọ́n ṣe bọ̀wọ̀ fún wọn. Àwọn wo gan lọ́kọ?
Yes ma, ẹ ṣe ma. Ṣe rí nǹkan tá à ń pè lọ́kọ gangan ni pé gẹ́gẹ́ bí mo ṣe ti kọ́kọ́ sọ, ọkùnrin tó mọ̀ pé òun fẹ́ di ọkọ,
tó lè pèsè fúnlé,
ó gbúdọ̀ nífaradà, ó gbúdọ̀ ready àti gba nǹkan mọ́ra, ó gbúdọ̀ ready láti ṣe ojúṣe nínú ilé gẹ́gẹ́ bí nǹkan jíjẹ, pípèsè. Yes, ó gbúdọ̀ ready àti máa pèsè, torí Ọlọ́run gan fìdí ẹ̀ múlẹ̀, ìwọ ọkùnrin tó bá ti tọ́jú ìyàwó ẹ̀, tọ́jú ọmọ ẹ̀, ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. So gba àwọn nǹkan yẹn náà lè tún fa wàhálà. So a lè sọ wípé ọkùnrin ó jẹ́ ẹni tó jẹ́ pé ó tó Láti dúró bí ọkùnrin tó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye. Ọkùnrin tó bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó máa ṣebí lára ọgbọ́n náà ló máa fi mọ̀ pé, ah, bóbìnrin ṣe rí rèé. Tó bá ti bẹ̀rẹ̀, tó bá ti ń ṣe bákan fọ́nífọ́ní báyìí, bọ́lọ̀ ń ṣe dá wọn rèé o. Irú nǹkan tó yẹ kí n ṣe rèé tó bá ti ń ṣe báyìí. Lára ọgbọ́n nìyẹn. Lára ẹ̀ náà ni pé ó mọ̀ pé, ah, obìnrin, mo ń láti ṣe kí ni, mo ń láti fún l'attention báyìí, mo ń láti ṣe báyìí fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tó bá ti ń rí ohun tó fẹ́, òun náà máa ṣe ohun tèmi náà ń fẹ́ fún mi. So mo lè classify ẹ̀ sí pé ọkùnrin, a pè ní ẹni tó ní ọgbọ́n, ìmọ̀ àti òye.
Nǹkan tẹ̀ ń sọ ni pé kì í ṣe gbogbo ọkùnrin lọ́kọ.
Kì í ṣe gbogbo ọkùnrin ní ọkọ. Eléyìí tó bá jẹ́ ọkùnrin tó túnra ẹ̀ bí, òun ló ń jẹ́ ọkọ.
Ọkọ sì ló yẹ ká mọ̀ bọ̀wọ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ ló yẹ ká mọ̀ bọ̀wọ̀ fún.
Ó dáa náà, ẹ jẹ́ ká tún wo agbọ̀n mìíràn tó tún lè ṣokùnfà bóyá ìbọ̀wọ̀ fúnra ẹni. Bóyá ẹ mọ̀ pé ó ní ọ̀rọ̀ tẹ́ sọ pé kí wọ́n tó di pé wọ́n fẹ́ra wọn sílé, ó ti ní àwọn òye tí wọ́n á ti rí láàrin ara wọn. Ṣùgbọ́n wọ́n ní ìgbà máa ń yí padà, kọ́lọ́run má jẹ́ ká rí àyípadà sí aburú.
Àmín.
Ṣé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ní tí wọ́n ti jọ mọ ara wọn tòótọ́, ṣùgbọ́n ìgbà tó wá di pé wọ́n fẹ́ra wọn tán, bóyá lẹ́yìn bí ọdún 2, 3, 4, nǹkan ò lọ bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ tán ṣe jọ mọra wọn, ló wá di pé ìyàwó wá ń rí ọkọ ẹ̀ bíi pé aláìmọ̀ọ́ṣe mọ́. Ṣé ìyẹn náà tún wà lára àwọn nǹkan tó lè ṣàkófà
Ah, rárá o. Ṣe rí answer yẹn, àkọ́kọ́ ni pé màá fẹ́ jẹ́ kí àtọkọ àti ìyàwó kọ́kọ́ mọ̀ pé change is constant.
Bẹ́ẹ̀ ni, nǹkan lè yí padà.
Kò sí kí nǹkan má yí padà. Mi rí marriage náà tó máa sọ pé ṣe ni gbogbo ẹ̀ ṣe ló ń rosy lọ, kò possible. Kódà kọjọ́ lówó, kówó yẹn máa kó máa ṣàn lẹ́ńlẹ̀ báyìí, nǹkan sì máa ń change. Ó kàn lè wá yàtọ̀ síra ní bó ṣe ń change, but gbogbo nǹkan máa ń change. Kò sí nǹkan tó balance tó jẹ́ pé bó ṣe wà yìí ló máa ṣe máa wà lọ títí láì. No. So part of ẹ̀kọ́ náà táwọn èèyàn gbúdọ̀ mọ̀ tó bá ti wà nínú ìgbéyàwó ni pé nǹkan ò lè balance lọ títí o. Kò wá síbi tí ó bá wá yí sí, you must be ready to face it. Téèyàn bá ti ní lọ́kàn pé anything can happen along the line, ó máa easy fún èèyàn láti balance láàrin ẹ̀.
Èyí ò ti múra lẹ̀.
Kò ṣe pé à ń gbàdúrà fún ibi.
Àmín.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rí ibi.
Àmín, àmín.
Ọlọ́run jẹ́ ká rí ìpadà sẹ́yìn.
Àmín.
Ṣùgbọ́n torí pé a ò pé léèyàn, ènìyàn ni wá, kò sí bí a ṣe, kódà bí ọkọ ò ṣokùnfà nǹkan tó máa fa ìfà lọ sẹ́yìn, ó lè jẹ́ ìyàwó ló máa ṣokùnfà, ó sì lè má tún jẹ́ àwọn méjèèjì náà, kó jẹ́ pé this is what we call change, it just must happen. So tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìyẹn ò dífá pé òun ló máa fa disrespect. Tó bá fi fa disrespect nínú ilé, a jẹ́ pé obìnrin yẹn ò ní faradà tó ó ní, ṣùgbọ́n a ní jura lọ. Another thing nìyẹn.
Torí ẹlòmíì bẹ́ẹ̀ àgbà tó ń bẹ̀rẹ̀, nǹkan rosy dáadáa, nǹkan lọ bó ṣe yẹ kó ṣe lọ, ṣùgbọ́n ìgbà tó di pé ìgbà yí padà láàrin bí abẹ́ ọdún kan àbí méjì, lórí pé, ah, òun ò tiẹ̀ nígbàgbọ́ bóyá ìyà yí padà sí dáadáa mìíràn tún lè dé o ló á kàn rí ọkọ yẹn bí aláìmọ̀ṣe mọ́lẹ̀ kan náà. Bóyá àlàyé mi yẹn kò yé tó.
Ó yé mi pé ẹ̀ ń sọ wípé nǹkan dáa tẹ́lẹ̀ o, ṣùgbọ́n all of a sudden kò wá dáa dáadáa mọ́. Ó wá tún wá wò pé òkè bóyá ṣé yẹn náà tún lè fà á kí obìnrin máa di. Ó ń fà á dáadáa, ó ń fà á, ṣùgbọ́n èmi ò rí bí ohun tó yẹ kó fà á ni mò ń ṣàlàyé. Mi ò rí bí nǹkan tó yẹ kó fà á tí obìnrin yẹn bá ti mọ̀ lọ́kàn ẹ̀ pé nǹkan ò lè máa lọ dídùn dídùn báyìí lọ títí. In fact, mo lè sọ pé àwọn ẹ̀kọ́ tó yẹ kó máa kọ́ àwọn youth nìyẹn kó tó marry. Ẹ̀kọ́ ńlá tó yẹ kó kọ́ wọn ni, torí ọ̀pọ̀, ẹ wo bí country wa ṣe ń lọ, ṣe mọ̀ pé a lot of things ló ń fa slow down fún a lot of people now. Àwọn èèyàn ń face a lot of things níta ń sìn, but ẹ wo irú marriage báyìí sìn, tí ò bá ti sí understanding, wọ́n máa ní problem nínú season tàwa yìí. Wọ́n á ní problem automatically, torí tọ́mọ ò bá tì sí bẹ́ẹ̀, problem yẹn minimize, but tọ́mọ bá ti wà náà lọ́wọ́ yìí, wọ́n á fèsì ẹ̀. But tọ́mọ ti ní understanding, bó ṣe wùn kára kan oníkálukú wọn tó, bó ṣe wùn kó dàbí pé, ah, wọ́n ṣàfà tóra kò tóra tó, wọ́n á mọ̀ọ́mọ̀ fira wọn lọ́kàn balẹ̀ ni pé jẹ́ ká filẹ̀ ìtó bá tágbára wa ti kájá ṣe, ìyí tí ò bá ti kájá filẹ̀, bó ṣe wọn Ọlọ́run yẹn.
Á ṣe.
Téèyàn bá ti kúrò lẹ́nu àdúrà, ó máa padà wà òkè. So sí ìdáhùn yẹn sà, ó lè ní fi ṣe, but gẹ́gẹ́ bí obìnrin gidi tó ready láti jókòó ti ọkọ ẹ̀, kò ní fi ṣe pé ó yẹ kó fa Ìdí tó máa fi máa disrespect ọkọ ẹ̀, no.
Ọwọ́ disrespect, respect tá a ti ẹ̀ ń sọ yìí gan, ẹ̀yin kò tí ì fẹ́ yé mi, ìfẹ́ tí agbọ̀n ò tí ì yé mi. Tá a máa sọ wípé bíbọ̀wọ̀ fún ọkọ èèyàn, agbọ̀n bo gan ni? Ṣé nípa lílo ẹ fún ọkọ ni? Torí káwọn èèyàn mọ̀ wò pé, ah, mo sì ń lo ẹ fọkọ mi ò, mo bọ̀wọ̀ fún náà nù. Ṣé nípa lílo ẹ fún ọkọ ni? Àwọn míì sì ní wọ́n lo ẹ fún ọkọ wọn. Irú Gbénga yìí lè lo ẹ fún ẹ̀hẹ́n, kò sì ń ṣe pé bóyá ìyìn lè bọ̀wọ̀ fún. Ṣé ẹlòmíì tí kò bá lo ẹ fún ọkọ rẹ̀, ṣé ìyún ní ṣe pé kò bọ̀wọ̀ fún ọkọ ẹ̀? Báwo gangan ni obìnrin ṣe bọ̀wọ̀ fún ọkùnrin?
Ẹ àlejò wa, kó tó di pé ẹ bá mi mẹ́nu bà abala yẹn, jẹ́ ká dókè lọ́hùn ká lọ rí mu mi. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, wọn ní kò ní dá kí itọ́ kó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ wà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti òkè lọ́hùn-ún. Abala àkọ́kọ́ ni a lò tán lórí abala bó ṣe ń lọ, abala tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àlejò, abala tó gbẹ̀yìn ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Kí wá ní nǹkan tá a ti ń pẹ́ kẹlu látẹ̀ẹ̀kan tí àkòrí tó lágbára ní, àkòrí tí a lè fi tún ilé tò ní, tí a dẹ̀ máa fi tún mọ̀lẹ́bí tò, tí àlejò wa arábìnrin Olúwafẹ́rànmi Òní tó ń dẹ̀ ti ń bá wa pẹ̀kẹ́lù. Kí wá ní nǹkan tí à ń sọ nípa ẹ̀? Òun náà ni àwọn ìdí tí ìyàwó kò fi ń bọ̀wọ̀ fún àwọn ọkọ wọn mọ́, àwọn ìdí tó ń fà àti àwọn ọ̀nà àbáyọ pátápátá náà ni wọ́n máa sọ fún wa láàárọ̀ yìí. Kó tó di pé a lọ sókè lọ́hùn, a ní ìbéèrè kan fún yín, ẹ lè bá a tẹ̀síwájú.
Yes sir. So sí ìdáhùn yẹn mà, àkọ́kọ́, tí ọkùnrin bá ti rí i pé bóyá obìnrin òun ń bá sọ̀rọ̀ kò fèsì, òun ń pàkíyèsí ẹ̀ sí nǹkan, á kọ̀ wò, á kọ̀ mójú kúrò, àbí pé bóyá àwọn nǹkan tó yẹ pé nípa ọkùnrin yẹn ó máa ń bá mójútó, tó ti wulẹ̀ wò pé kò ní ìtumọ̀ mọ́, òun ò ráyè ẹ̀ mọ́, tàbí bóyá ó dé láti ibi iṣẹ́, ó yẹ sí, "Ah, ọkọ mi, káàbọ̀ o, ẹ kú àtàárọ̀, báwo ni gbogbo kinní wọ̀nyí?" A lè pè é pé ó sì ń bọ̀wọ̀ fún ni, ó sì ń bọ̀wọ̀ fún ni. Ayé ìsìn la rí wípé òkè àwọn ọkùnrin gan-an aré mi tó yẹ pé máa sọ fún ìyàwó pé má kúnlẹ̀ fún mi. Àwọn obìnrin máa ń rò pé àti kí máa kúnlẹ̀ fọ́kọ mi, kí máa ṣe ó dáa, which is bí wọ́n ṣe kọ́ wa ní ilẹ̀ Yorùbá wa, ó dáa. Ṣùgbọ́n àti àwọn ọkùnrin mi tó yẹ pé wọ́n máa sọ pé, "Ah, má kúnlẹ̀ fún mi, òkè àmì ò kì í ṣe Ọlọ́run, má worry, but I know you respect me." But tó bá jẹ́ lè tó yẹ pé bóyá ìyàwó ẹ̀ máa ń kúnlẹ̀ fún tẹ́lẹ̀, tó déédéé rí i pé, ah, ṣe ló dẹ̀ máa dúró, ẹ gbà, tàbí ó ń fún nǹkan, ó ní bá mi mú nǹkan wá tó mu sórí tébù, ẹ ṣe rí ń bẹ̀ ni, òun ni mo ti jù sórí tébù yẹn, ẹ rí ń bẹ̀ ni, ó ti ń di pé kò sí ọ̀wọ̀ yẹn mọ́ níbẹ̀. Kì í kàn ṣe pé àbíyá mò ń pè ní ẹ o àbí mò ń lo ẹ. Mo lè máa lo ẹ fún èèyàn, but kí n má disrespect ẹ. Àìmọye ẹ dẹ̀ lè máa pèèyàn ní bọ̀dá náà, kẹ́dẹ̀ máa sọ àwọn ọ̀rọ̀ tí ò mú àmúyẹ bọ̀dá dání. Iṣẹ́ mọ̀ ó possible. So àwọn obìnrin, a mọ̀ bá ṣe ń disrespect èèyàn tí ò bá ti ní ìtumọ̀ mọ́ lọ́wọ́ wa, a mọ̀ bá ṣe ń ṣe. So ìwà yẹn máa tell, ìwà táwọn máa wù sí máa tell. Irúgbà tẹ́ pé bóyá gbóúnjẹ fúnra obìnrin míì ló máa fúnra ẹ̀ lọ gbóúnjẹ fún ọkọ ẹ̀ pé ẹnì kọ́kọ́ kó má bá mi serve ẹ, bó bá ti ń tẹ́, ó di pé mi ò lè sáré gbóúnjẹ fún ẹ, lọ gbé fún wọn, mo ti serve ẹ, lọ gbé fún wọn síbẹ̀. Ọkùnrin yẹn gan máa pa nǹkan tí ò kì í ṣe tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe, ó ti ń di pé kò já mọ́ nǹkan kan mọ́ nìyẹn. So a lè pè yẹn pé ìyẹn gangan ni, kì í ṣe pé mo kàn ń pè yàn ní o àbí ẹ.
Nígbà tí ẹ sọ àwọn okùnfà wípé bóyá ọkùnrin kò ṣe ojúṣe ẹ̀ ní inú ilé, pé bóyá àwọn ìwà tóun náà wù ní obìnrin ṣe ń ṣe, tá a bá wá sọ wípé káwọ torí wípé méjì ni adálẹ̀ ayé, àwọn ọkùnrin míì wà, gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe nínú ilé pátá òun ni wọ́n ń ṣe, wọ́n ń pèsè, wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn, síbẹ̀ a máa rí irú ìyàwó ń bẹ tó lè wípé ọkọ ẹ̀ kò ní jámọ́ nǹkan kan, bó bá ṣe wù ní ó ṣe sọ̀rọ̀ sí níta. Kí gan ni a lè fà á? Kí ni ó lè bí irú wa láti ọ̀dọ̀ obìnrin sí ọkọ rẹ̀?
Ọkùnrin. Tá bá ní pé irú ìwà yẹn, tọkùnrin yẹn bá ti wò ó fínífíní, tó mọ̀ pé àṣemáṣe, tó bá lè pè jókòó, Kó pé jókòó, kó bí n téèyàn bá mọ̀ kó mọ̀ ni.
òun ò ṣe nǹkan kan,
Tó bá dẹ̀ ti wo ara ẹ̀ torí pé ò ṣẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, tó bá dẹ̀ wá fúnra rẹ̀ confirm ẹ̀ pé kò sí nǹkan kan tó ṣe o, ó wà ókè o, ó kọ̀ déédéé wù òun, òun máa wù bóun ṣe ń wù yìí ni o, kò sí wàhálà. Á jẹ́ pé ó lè yẹ pé irú obìnrin bẹ́ẹ̀ ó ti lójú míì níbòmíì, torí èmi ò mọ̀dí tí obìnrin tó yẹ pé o ní lọ́kàn pé o ibi o làyè ẹ o, ọkọ ẹ ò dẹ̀ ṣàṣe má ṣe fún ẹ, kò ṣẹ́, kò ṣe anything, kò kọ̀ déédéé wá change, tó bá ti jẹ́ pé bóyá ó ní nǹkan míì nínú, tí bóyá pé Ọlọ́run má jẹ́ ká rí nǹkan burúkú bí àṣàṣì àbí nǹkan kan, tó bá ti yọ yẹn nínú, kò sídìí fún tó bá fi ṣerú ẹ̀, á jẹ́ pé woman yẹn ó ní ojú sí ibòmíì nìyẹn. So answer tèmi lè fún sírú bẹ́ẹ̀ yẹn nìyẹn.
Ọ̀nà wo wá ní ọ̀nà àbáyọ tí àwọn obìnrin á tún máa fi bọ̀wọ̀ fún ọkọ wọn padà?
Yes sir. Ẹ kí tó kúrò lórí ọ̀rọ̀ yẹn nípa pé ìdí tí àwọn obìnrin fi ń tí wọ́n fi ń bọ̀wọ̀ fún ọkọ wọn, mo kàn fẹ́ ṣe àwọn point kọ̀ọ̀kan.
Àwọn kókó kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, àwọn kókó kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ni pé ọkùnrin ó ń láti ríra ẹ̀ bíi bàbá. Bíi bàbá ló jẹ́ o fún ìyàwó yẹn o. Tó bá ti ríra ẹ̀ bíi bàbá, tó ń sì ṣe bàbá, automatically obìnrin yẹn náà máa rí bíi bàbá. Ẹlẹ́ẹ̀kejì ni pé tọkùnrin bá wà tí ò bá ti ní vision, o ò lè expect kóbìnrin respect yẹ.
Pé kò sá wà sá.
No, kọ́kọ́ wà, kókọ́ jẹ́ pé o ṣáà jí, o ṣáà mọ̀ pé òun lọ, kódà kó máa lọ bí iṣẹ́, ó ń lọ bí iṣẹ́, ó ń ṣiṣẹ́, ó ń gba salary, ṣe mọ̀ pé ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ ni pé kọkùnrin máa ṣiṣẹ́, kó máa gba salary, but kó ní budget lórí pé owó tí mò ń gbà yìí, for example, kó mú owó yẹn kó pín 30% o, òun lówó oúnjẹ lé o, 20% o, ìwọ ìyàwó mi, gbà kó fi tọ́jú ara ẹ àtàwọn ọmọ ẹ, ṣó ti understand?
Kò ní àfojúsùn.
Eléyìí o, a máa máa tọ́jú ẹ̀ sí ìpamọ́. Eléyìí ó ní nǹkan báyìí tá a fẹ́ fi ṣe, kó pín sí bí ọ̀nà mẹ́rin bẹ́ẹ̀ yẹn. Ṣé rí, àwọn obìnrin wọ́n like ọkùnrin tó yẹ pé ó mọ nǹkan tó ń ṣe. Ọkùnrin tó mọ nǹkan tó ń ṣe, àwọn obìnrin like wọn gan, because ó máa jẹ́ káwọn kán wá sún sípò obìnrin, wọ́n á jẹ́ kó take charge ipò ọkùnrin. But obìnrin lè easily detect ẹni tí ò ń ṣe ọkùnrin, because bó ṣe ń ṣe life ẹ, wọ́n máa mọ̀ bóyá eléyìí ṣó capable àti ìjọkọ̀ báyìí. Like, tí bá fi life mi sínú ọwọ́ eléyìí, ṣé mi ní ṣé èyí pé máa wà sí gbó báyìí? Kò dẹ̀ sóbìnrin tó fẹ́ waste time ara ẹ̀ mọ́ these days, àfàwọn obìnrin tí ò bá mọ̀ nǹkan tó ń fẹ́ gan. But ìwọ tó bá mọ̀ nǹkan tó ń fẹ́, kò sóbìnrin tó fẹ́ wà pẹ̀lú ọkùnrin tí ò ní vision, tó ò níbi tó ń lọ, tó ń wò lọ́ọ̀kan báyìí.
Ó láfojúsùn.
Tó yẹ pé obìnrin yẹn gan máa sọ pé, "Ah no, èmi gan fẹ́ tẹ̀lé ẹ dérú vision tó ní, ó wù mí, mo ready àti tẹ̀lé ẹ." So tọkùnrin ò bá ti ní vision, obìnrin máa disrespect yẹ. Á bẹ̀rẹ̀ sí ní rí i pé ayé òun ò ní ìtumọ̀ lọ́dọ̀ eléyìí, ó máa bẹ̀rẹ̀ sí ní shift attention ẹ̀ kúrò níbẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tọkùnrin ò bá ti mọ bọ́n ṣe ń direct inú ilé, àwọn ọkùnrin mi wà tó bá ti lọ bí iṣẹ́, tó ti dé, tó ti mówó oúnjẹ lẹ̀, ó ti tán nìyẹn, wọ́n ti gbà pé àwọn ti ṣe ipò ọkọ tán. Kò tán síbẹ̀, kò tán síbẹ̀. Ó gbúdọ̀ mọ affairs àwọn ọmọ nínú ilé, ó gbúdọ̀ mọ affairs nǹkan tó ń lọ nínú ilé. Is more than that. Náà dàpọ̀ àkọ́ máa sọ pé mo ti mówó lẹ̀ ẹ, mo ti ṣe ojúṣe ọkọ nìyẹn. Ó jù bẹ́ẹ̀ lọ. Sọ tọkùnrin ò bá ti mọ̀ pé ó yẹ kó máa dá sí irú ibi tó yẹ pé ó yẹ kí ìyá kó pẹnu mọ́, kí wọ bàbá kó take position, táwọn ọmọ yẹn bá ṣe anything wrong, kó bá wọn wí, torí àwọn ọmọ wọn bẹ̀rù bàbá wọn jù ìyá wọn lọ o. Ìyá lèèyàn máa ń rí fín o. So tí bàbá ò bá máa dìde kó máa take action yẹn láàrin yẹn náà, ìyá ló ń bá wọn sọ̀rọ̀, òun ló ń bá wọn wí, ló ń ṣe everything. Automatically òun ló ń take gbogbo responsibility. Á máa wò pé kí ni ìtumọ̀ wo ẹ ní sùúrù gbàgbà tẹ́pẹ́ ẹ̀ kúkú ṣe, èmi náà ni mo kúkú ń ṣe gbogbo ojúṣe yẹn nulẹ̀, kí tí wá ni. So mo lè sọ pé àwọn yẹn náà ó lè fà kí obìnrin má ṣe kí ni, kó má máa bọ̀wọ̀ fún ọkọ mọ́. So kí la wá pẹ̀lú ojúṣe báyìí? Ojúṣe that's nǹkan tẹ́ béèrè lẹ́ǹkan pé báwo la ṣe wá fẹ́ ṣe nìsín kírú ẹ̀ má ṣẹlẹ̀.
Fẹ́ ṣe.
Àkọ́kọ́ ni pé fún àwọn tó wà nínú ìgbéyàwó, tó bá ti ríra wọn nírú position bẹ́ẹ̀, irú àwọn tó bá jẹ́ àwọn bàbá wa ń sìn, tó bá wà ní kiri, tó ń wò, tó ń gbọ́ báyìí sí pé òkè àti wá rí pé òkè mo wà nínú position tó ń sọ yìí,
Irú ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
Mo wá rí pé ah, èmi náà, ìyàwó mi ò kì í respect mi mọ́. Àkọ́kọ́ ni pé kọ́kùnrin yẹn kọ́kọ́ pé rẹ̀ jókòó, kó ṣàwárí ara ẹ̀, kó ṣàwárí ara ẹ̀ first of all. Àwárí ara ẹ̀ ni pé ṣé mò ń ṣojúṣe mi gẹ́gẹ́ bí ọkọ nínú ilé? Ṣé Mo ní àfojúsùn pé ibi tí mò ń lọ rèé, ṣé àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi, ṣé wọ́n lè rest mind wọn lórí mi pé Kò sí kankan, ibi tí bàbá mi ń gbé wa lọ yìí, ibi tí ọkọ mi ń gbé mi lọ yìí is a good place, kí n fọkàn balẹ̀.
Kọ́kàn wọn ó balẹ̀.
Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Tọkùnrin yẹn ò bá ti ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, kó bẹ̀rẹ̀ sí ni máa ṣe àtúnṣe lórí àwọn nǹkan wọ̀nyí. Tọkùnrin bá wà tó bá yẹ pé kò níṣẹ́ lọ́wọ́ náà, kó gbìyànjú kó wáṣẹ́. Èèyàn sì ń wáṣẹ́, kò matter pé kò ní rí, ó máa pàpà rí náà ni tí ò bá ti pẹnu mọ́. So kó gbìyànjú kó make sure pé òun níṣẹ́ lọ́wọ́, kó dẹ̀ make sure pé òun ṣe ojúṣe òun nínú ilé gẹ́gẹ́ bí ọkọ. Tó bá ti jẹ́ pọ́n ti bímọ, kó bẹ̀rẹ̀ sí ni máa ṣe kí ni, kó máa dá sí àfíẹ̀sì àwọn ọmọ, kó máa ṣe sí gbogbo ẹ̀, kó má kọ̀ dá gbogbo ẹ̀ dá obìnrin yẹn nìkan. So gbogbo àwọn eléyìí ló lè jẹ́ àtúnṣe fúnrú àwọn ọ̀rọ̀ yẹn.
Ó dáa, torí àkókò wa tó ti kó wa ní papamọ́ra, mo fẹ́ kẹ́ gba gbogbo àwọn ìyá àti bàbá wa nílé ní àmọ̀ràn àti àmọ̀ràn tó tún lè ta bá àwọn tó tún wà lójú ọ̀nà náà. Ẹ bá mi gbà wọ́n.
Yes sir, ẹ ṣeun sir. So fún àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ sínú ìgbéyàwó tí wọ́n tí ì bọ́ sínú ẹ̀ tẹ́lẹ̀, wọ́n fẹ́ gbà wọ́n lámọ̀ràn wípé kéèyàn tó bọ́ sínú ìgbéyàwó, tó bá jẹ́ àwọn ọkùnrin báyìí sìn, kéèyàn tó bọ́ sínú ìgbéyàwó, èèyàn máa ń tún rẹ̀ bí ni. Ọkùnrin tó bá rí pé òun mommy's boy ni òun, kò tí ì ṣetán àti marry o, kò ì ṣetán àti marry, torí mo wo movie kan ní àárọ̀ yìí, ó dẹ̀ fara pẹ́ irú nǹkan bí eléyìí. So ọkùnrin tó bá rí pé mummy ẹ̀ ló ṣì ń direct gbogbo part ẹ̀, gbogbo ways ẹ̀ 100%, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀, but ó ń láti ṣìsún sẹ́yìn ná, kó fúnra rẹ̀ tún rẹ̀ bí. Then tó bá ti fẹ́ bọ́ sínú ìgbéyàwó, kó mọ̀ pé obìnrin ohun ẹlẹgẹ́ ni wọ́n, ó dẹ̀ gbúdọ̀ wá ọgbọ́n àti ìmọ̀ kún ìmọ̀ kó lè bá a mọ bó ṣe máa handle obìnrin, torí obìnrin, we are very delicate human being. So fún àwọn ọkọ àti ìyàwó tó wà nínú ilé, fún bàbá nísìn, a fẹ́ sọ fún wọn wípé kí wọ́n jọ, sùúrù ni ọkùnrin máa fi ń bá obìnrin gbé o, sùúrù ni. No matter how bí obìnrin ìbá ṣe ṣe, sùúrù lèèyàn máa ṣe. Then pé kóbìnrin yẹn lè máa bọ̀wọ̀ fún èèyàn, tá a bá rí wípé àwọn nǹkan tá a mention síwájú yẹn wọn ò kì í ṣe, kó gbìyànjú láti máa ṣe. Ìyẹn ló máa mú kí obìnrin yẹn náà rí pa ó mà dẹ̀ ti wá ń change, ó mà dẹ̀ ti wá ń tún gbogbo ibi tí mi ò, ó mà ti wá ń ṣe báyìí sí, ó mà ti wàá pé obìnrin jókòó, wàá sọ fún àwọn nǹkan tí mo ní létò fún wa rèé o, àwọn ohun tí mo ń plan rèé o. Obìnrin fẹ́ láti máa rí pọ́kùnrin ní plan, purpose fún future ẹ̀. Ìyẹn ló máa jẹ́ kó rest mind ẹ̀ láti wà pẹ̀lú ọkùnrin bẹ́ẹ̀ tí ò dẹ̀ tún ní máa rin fín nínú ìgbéyàwó.
Ẹ ṣé púpọ̀ àlejò wa, arábìnrin Olúwafẹ́rànmi Òní. Ìgbéyàwó tí yín náà ní dàrú, ilé àtọ̀nà yín náà ní dàrú.
Àmín, Àmín.
Ẹ̀yin ará ilé, wọn ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Ẹ̀yin ìyá, bàbá, màmá, gbogbo wọn ti gbà lámọ̀ràn láàárọ̀ yìí. Wọ́n sọ ti bàbá, wọ́n sọ ti ìyá, ká wá rí pé àmọ̀ràn wọn àmọ̀lò àdẹ̀físápà láfíà wa àfi jẹun. Ibi tá a máa fìdí ètò rọ̀ sí lónìí lélẹ̀ torí àkókò wa tó ti kó wa ní papámọ́ra. Ẹ darapọ̀ mọ́ wa ní ọ̀la lórí ìkànnì yìí ní dédé aago yìí náà ní ọ̀la náà ni láti máa wà lórí ètò Bí Olúwa Bá Fa Bíbọ̀ Rẹ̀ Sẹ́yìn, bí Olúwa bá fẹ́. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀lẹ̀ fi ń gbọ́ wá kò ní di. Orúkọ tèmi kò yí padà, èmi l'Olúwagbénga Sàláù. Mo wá fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Wọ́n sọ pé àbọ̀rọ̀ báyìí ni à ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dódìdí. Mo lérò wípé ìwọ̀nba ọ̀rọ̀ àti ìyànjú tí àlejò wa tí wọ́n ti gbà wá pátápátá, òun ni ẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín. Ibi tó bá ti ta bá yín, ẹ dákun, ẹ já tán ibi bẹ̀ ṣe. Ìdílé wa ò ní dàrú, ọmọ wa ò ní dọmọ lọ́mọ láṣẹ Èdùmàrè. Títí di ọ̀la tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa, Olúwaṣeyìfúnmi Ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí, òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtèmi àti Olúwaṣeyìfúnmi àti àlejò wa làwọn ń dágbére fún yín láàárọ̀ yìí pé
ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà.
Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.